Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be
Olórí burúkú, ọmọ òfò. Continue.
Níwọ̀n ìgbà tíyàwó mi ọba ti lè sọ fún mi wípé òun ò fẹ́ mi mọ́, mi ì láǹfààní àti lè kọlu sí obìnrin mi tí mo fẹ́ fẹ́ yàwó mi.
Ẹ̀hẹ́n, ó ṣe ń sọ̀rọ̀ gbà bẹ́ẹ̀ padà lọ́lé. Ìyàwó ẹ̀ náà ò dẹ̀ ready àti bẹ́ẹ̀. Kìrìsìtẹ́nì ni kò tó fẹ́. Ó mọ̀ pé Kìrìsìtẹ́nì nìyàwó ẹ̀ kó o tó ṣe "Yes, I do." Kò ní bẹ́ẹ̀ wá síbẹ̀ yẹn láyé toró mọ̀ pé gbìmọ̀ ọ̀tẹ̀ ni wíwú lọ bẹ̀ yẹn, ìgbìmọ̀ ọ̀tẹ̀ lẹ lọ ṣe ìkànnì yín. Ẹ fẹ́ dáa, ó mọ̀ pé àwọn yẹn ò fẹ́ dáadáa fún ẹ, so kò ní bá ẹ wá síbẹ̀ láéláyé. Ó ò bá sùn yàrá kan, ó ò bá sùn four flat níbẹ̀, kò ní bá ẹ wá síbẹ̀. Ṣó orí yìí tó forí ẹ̀ kalẹ̀ sí níbẹ̀ yẹn, ibẹ̀ lẹ́jọ́ máa gbé. Orí ẹ burú. Lọ fẹ́ Mọ̀dínà, lọ fẹ́ Musiliu, lọ fẹ́ Muyideen, lọ fẹ́ Ràṣídà, lọ fẹ́ gbogbo wọn síbẹ̀, lọ fẹ́ wọn sínú yàrá kan, face me and face you. Kò ní dáa fún ìyá ẹ̀, lórí burúkú ọmọ.
Àmọ́ bó pẹ́ bóyá, ohun tá a bá fi ilẹ̀ kò lẹ́nu ewúrẹ́ tó.
Orí kí ló ń fira ẹ pè náà? Muyideen, kí ni nǹkan tí Muyideen fira ẹ pè? Nǹkan tá a bá fi sílẹ̀ lẹ́wọ̀, àní kó o jẹ́ kéwúrẹ́ gbé ẹ lọ, kán gbé gbogbo ara ẹ lọ. Orí ẹ ti burú, ó ń pẹ́ kákéèké tó kú ẹ lọ, kò ní dáa fún ẹ. Nǹkan tó bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń gbé. Kí ló dé tó ti ìwọ tó lè dá ṣèyàwó, tó lè dá jẹun sẹ́nu ara ẹ̀? Muyideen, Muyideen, ó pọ́n lẹ́bi yẹpẹ́ ń bí báyìí o. Ìwọ tó lè dá jẹun sẹ́nu ara ẹ̀ ló ń sọ pé eyín ẹnu ẹ ò lè dá fix ẹ̀ fúnra ẹ̀. Ẹ bó ṣe ló pọ̀ nínú ayé, lọ fix eyín ẹ̀. Táwọn àfẹ́ ṣe láwọn pọ̀ nínú ayé, jẹ́ kán bẹ́ẹ̀ fix eyín ẹ̀. Orí ẹ ti dàrú.
Ìyàwó mi ọ̀bà kò wá.
Mr. Fọlọ́run ṣó ò ṣe mú ọmọ wọn fún ẹ pé kò máa fẹ́ ẹ? Bàbá àrígíní àrígíní, wọn ò ṣe fún wọn, wọn ò ṣe fún ẹ nìkan nínú àwọn ọmọ wọn kán ní kò máa fẹ́ ẹ pé yes, Muyideen dá ọkọ gidi ni, ọmọ alálùbáríkà ni, ọmọ tó fi ń tọrọ ọmọ ni, kán wá fún ẹ nìkan nínú àwọn ọmọ wọn. Gbogbo àwọn tó ń gbèjẹ látijọ́ yìí, tó fẹ́ bẹ́ẹ̀ kàgbàlá mọ́gi káàtì ìrí kankan nínú wọn tó ní, "Ah, Muyideen, ó yá, mo fún ẹ lọ́mọ mi." Kò tí ì sí o.
Lásìkò tí mò ń pè sákèésì báyìí, tí bàbá tètè kò wá bá mi nílé tí mò ń gbé báyìí, tí mò ń gbé báyìí, tí bàbá tètè kò wá kó bá mi.
Hochwertige Gartenmöbel von Casadoma.
Ẹ má bínú.
Mit ausgezeichnetem Preis-Leistungs-Verhältnis und in exzellenter Qualität.
Advert ni.
Jetzt exklusiv online bestellen bei Gartenmöbel
Tí mò ń gbé báyìí, tí bàbá tètè kò wá kó bá mi. Tí sẹ́kùrú bá lẹ́yìn fàáfà, èmi ò pé mo wí tó o.
Mr. Muideen.
Yes, sir.
Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ tán nísìn, olèmí fẹ́ sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bí òfin. Now, ẹ̀ ń jẹ́ bóyá wáyé pé àwọn obìnrin ń rọ̀gbà yín ká.
Bẹ́ẹ̀
Ẹ mọ implication kan tẹ́ ẹ sọ yẹn o. There is what they call bigamy in law. So ẹ mọ̀ pé offence lẹ fẹ́ commit yẹn. Ẹ tó bá ti lọ sí registry, so tí wọ́n dẹ̀ affirm marriage wọn bẹ̀, so ti yẹ tí wọ́n satisfy rẹ̀, tí wọ́n gba certificate, ọkùnrin yẹn kò ní ẹ̀tọ́ láti fẹ́ obìnrin míì, ìyàwó yẹn náà lẹ́tọ̀ọ́ láti fẹ́ ọkùnrin míì. So now, nígbà tẹ́yìn wá sọ pé ẹ má yẹ kí obìnrin ó rọ̀gbà yìí ká lásìkò yìí, ju pé ẹ bẹ̀ ìyàwó yín, ẹ bẹ̀ ìyàwó yín kí ó máa bọ̀ wá sí ilé níbi tẹ́ ẹ wà.
Máa bọ̀ wá.
Kí ìyàwó yín ó file divorce tó bá yẹ pé Ẹ̀mí máa ṣe yín kò tẹ́ lọ́rùn mọ́.
Àwọn náà tiẹ̀ ń bẹ́ẹ̀ wá solution.
Tẹ́ lọ́rùn mọ́. Tó yẹ pé tí ó bá yẹ pé ibi tí wọ́n wà yẹn ní Àgbàlá Gabriel náà sì fẹ́ máa gbé, bóyá kán file divorce, torí pé àwọn ò láǹfààní àti fẹ́ ẹlòmíì, ẹ̀yin ló lè láǹfààní àti fẹ́ ẹlòmíì, àyàfi tẹ́ bá tó lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ ṣe kí ni tí wọ́n tú yín ká. Tó ti yé etí, èmi lérò pé ó yẹ kí ẹ sọ nìyẹn pé tí ó bá kọ̀, tí ó bá wá, ẹ gba ilé ẹjọ́ lọ láti.
Ṣe rí wípé wọ́n ti plan, wọ́n ti orchestrate everything. Ṣe rí wípé àwọn ni wọ́n ń bá a tó ó, àwọn ni nǹkan tó ní kó sọ, ó ti gbàgbé, ó ti gbàgbéra, kò mọ nǹkan tó fẹ́ sọ mọ́. Ló ṣe ní obìnrin rọ̀gbà yóò ń ká òun ó lọ fẹ́ lòmíì o. Ó ti gbàgbé, kò mọ̀ tún mọ court wedding tóun ṣe. Ṣe rí pọ́n àwọn náà ẹ̀ṣẹ̀ wàá direct ẹ̀, wọ́n direct part ẹ̀, wọ́n ṣẹ̀ wọ́n tọ́ sọ́nà pé bóyá kó ṣe sọ lélẹ́yìí, kó lọ file fún divorce. Gẹ́ẹ̀ yóò ní wá báyìí láyéláyé. Àwa mọ̀ pé plan work ni, kò ní wá báyìí. Na you go go back, you go meet your wife. You go still ilé ọmọ ni, ilé kinní kan ní kinní kinní kan ní kinní àkẹtà mímí mọ́ bọ́yìn pòwe. Ilé ẹ ló máa padà sí, ilé ẹ ló ṣe máa padà sí, kò ní wá báyìí. Bí ẹ fún nǹkan.
Ìtúsílẹ̀.
Ìyá mi àjẹgbé oṣù mi.
Ó ti tán. Ẹjọ́, ẹni tó bá fẹ́ bá mi pè wọlé, ẹ pè wọlé ń sìn. Muyideen, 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 time to call in. Ẹ jẹ́ ká gba call 30 minutes ká tó máa lọ. Ah, mọ̀mí lọ́fẹ̀ẹ́, tẹ pè sí normal kínní, ẹ pè sí WhatsApp, ẹ pè sí WhatsApp, màá gbé ń bìbà. Ẹni tó bá fẹ́ pè, ẹ bá mi pè wọlé sìn. Ẹ pè sí ìbá mọ̀mí lọ́fẹ̀ẹ́. Mọ èdè ṣé o rò bóyá àǹtí yìí máa lọ? Ó fọ́ ni o. O rò bóyá àǹtí yẹn máa lọ, wọ́n á kúrò nínú ilé, wọn á wá báyìí nínú yàrá kan, á fi ibi tó ti ń gbádùn sílẹ̀, á wá bá wà bí dey play, dey play. Àbò tí wàá bá ẹ ní divorce gan, kò ní divorce ẹ. O máa pẹ́ nu ayé, o máa pẹ́ lórí àtẹ. Plan ẹni wípé tó bá ti lè wá síbẹ̀, ẹ brainwash ẹ kẹ́ ẹ lè ba lè rí lẹ́yìn ta, kò dẹ̀ ní work. Ọlọ́run ò ní gbà fún ẹ, Ọlọ́run ò ní gbà fún. Ìwé ilé wà lọ́wọ́ ẹ, lọ bá níbẹ̀, ẹ jìjọ lọ sí ọkọ àtìyàwó nìyí. Má jẹ́ káwọn àfa kọ ẹ, ẹ jọ lọ sọ ní tùbí ìnùbí. Bójú o máa lọ lálẹ́, tó o máa gba kọ̀rọ̀ wọlé, tó o máa wọlé, tó o máa jáde padà, tó o máa ẹjọ́ máa sọ ní tùbí ìnùbí, tàbí ẹjọ́ máa pàdé ara yín níbì kan, bó jẹ́ eatery ni, bó jẹ́ ibì kọlẹ̀ tí máa pàdé ara yín, tẹ́jìjọ máa sọ. Lágbájá, ṣóòṣì fẹ́ máa gbé bẹ̀? Ṣóòṣì fẹ́ fẹ́ mi? Kí ló rò bí yà lè ṣe? Èmi àtẹni yìí ti jà, mi ì dẹ̀ ready àti padà síbẹ̀. Kí la lè ṣe? Ìwọ nìyàwó mi, mo fẹ́ gbọ́rọ̀ látẹnu ẹ̀. Kí ni nǹkan tá a gbọ́dọ̀ ṣe? Kò kí í ṣàwọn àfáà náà máa kọ́ ẹ̀. Nígbà tó rí àwọn àfáà ò sí ń bẹ̀, nígbà tó kókó bọ̀ lábẹ́, àwọn àfáà ò sí ń bẹ̀, nígbà tó ń kẹnu bọ̀ lẹ́nu, àwọn àfáà ò sí ń bẹ̀ o, nígbà tó ń ṣe mí yóò máa fẹ́ ẹ, nígbà òjò, nígbà ẹ̀rùn, nígbà kinní kan, nígbà òtútù, àwọn àfáà ò sí ń bẹ̀. Àwọn àfáà yẹn náà wá ń kọ́ ẹ bó ṣe fẹ́ divorce àbí dey play. Okay. Hello ma. Ẹ mà kalẹ́ mà o. Hello.
Hello, ìkọ̀kọ̀ ti fi kẹ́. Hello ma.
Hello ma.
Ẹ kú ètò.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kú ètò, ẹ gbàtà rẹ̀.
Yes ma.
Ọlọ́run àti òye Ọlọ́run àti òye máa jogún ẹ̀ fún yín.
Àmì Ọlọ́run bá ní.
Iṣẹ́ rí fún
Oh, Mom Lovett. Mom Lovett, atẹ́gùn wà níbẹ̀ yẹn, breeze wà níbẹ̀ yẹn, ó ń kùn bíi pátẹ́gùn.
Ẹ orí ìrìn mo wà.
Ok.
Ẹ máa pè padà láti délé, máa pè padà. Orí ìrìn mo wà.
Ẹ máa sọ̀rọ̀ yín ló ti yàtọ̀ díẹ̀.
Ok. Nǹkan tí mo bẹ̀rẹ̀ pé iṣẹ́ rí ọ̀rọ̀ tẹ́lẹ̀ ṣe wà sọ sí plan work mi.
Ọmọ olórí, ẹ ṣé mà.
Ó ti gbàgbé script. Òun náà jẹ́ káwọn èèyàn rán létí. Nǹkan tó ní kó kà àbí kó ti sọ̀rọ̀ kọjá nǹkan tó ní kó sọ.
Bẹ́ẹ̀ ni.
Òun ni. Torí ẹni yìí sẹ́ tí ò bá sì padà sọ́dọ̀ àgbàlá, ayé ò lè nítumọ̀. Ètò ìkọ́ ó ṣe rí nìyẹn. Because èèyàn ọwọ́ tó bá ń fìdè èèyàn, èèyàn kì í máa ń gbé jẹ. Èèyàn kì kò séèyàn tó máa fi ibi ṣólóore tó máa succeed. Ó máa ẹni ká máa kiri, ó máa padà bounce back. Ó fẹ́ bojú olóore jẹ́, kò lè mọ̀ bojú olóore fún ó ṣe èèyàn tó lọ́n fi gbé ga ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àfa wèrè ni ìnáwó fẹ́ sọ bẹ̀rẹ̀. Wọ́n rí pé àwọn yòókù wọn ò gbá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Báwọn ṣe ń plan ẹ̀ tọ́ta yẹn, ó yẹ kó gùn gbà. Tẹ̀pá àwọn yẹn náà, ìrìn tó bá ti gbó gbọ́ fi gbọ́ kọ́. Àwọn yẹn náà wọ́n wá bá wọn gbà á. Nínú ara wọn náà wá ń takò pé ṣé bó ṣe yẹ kó rí nìyẹn. Wọ́n rí pé ṣe yẹn wọn ò ráyè bó ṣe strategy kò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn bá gbà bẹ́ẹ̀. Wọ́n fẹ́ sọ́ dìgbà ẹ̀sìn ni Ọlọ́run dẹ̀ ní fún wọn kò lè dá sí i.
Àmín. Àmín.
Bí wọ́n ṣe máa ń twist èrè ọlọ́pọlọ lílọ, wọ́n á twist brain ẹ̀, wọ́n fẹ́ ọpọlọ ó dàbí ìpínlẹ̀ ẹ̀ indomie, wọ́n á rí pọlọpọlọ, wọ́n á twist ẹ̀, wèrè wá ń ṣe rádà. Bó dẹ̀ ṣe àwọn fẹ́ ba láìpẹ́ jẹ́, wọ́n ti kí kọ́ fẹ́ ìbàjẹ́, wọ́n ti rán, wọ́n ti ba kàrí ẹ̀ bẹ́ẹ̀ mú yes yes mọ́. Because kò sí fẹ́ràn lọ́wọ́ ní ẹ́ ó ti kọ́ lágbájá ìyẹn náà máa fẹsẹ̀ fẹ́ ni. Orí kò séèyàn tó ń gbàdúrà ẹ̀kọ́ tó ṣe fẹ́ ni nǹkan tó ṣe fóun. Ẹ rí i pé nínú wọn gan lára wọn àfàtọ̀ ń sọ̀rọ̀ eléyìí tó lè ṣó lè yànda ọmọ títí ẹ̀, ó lè ṣó lè yànda fún. Bóyá mo ẹ ó fi ọmọ mi mo fi jì ẹ́, ṣó lè ṣe?
Níbo?
Mo díẹ̀ kò lè ní pé kó jáma lọ, jáma lọ, ẹbí ẹ̀ kò lè ní kó fẹ́, ẹbí ẹ̀ kò lè gbàdúrà kó fẹ́ irú èèyàn mú ìdí, kò lè ní kó fẹ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún sọ̀rọ̀ pé inú ilé àlàpà lòún wà. Ẹ̀gbọ́n àwa yà ta ló le ọmọ lẹ́lẹ̀ ni wọ́n ti gbé sórí bẹ́ẹ̀. Ó ti fún àyè bọ́ ọmọ ẹrọ̀fọ̀, ó padà sínú ẹrọ̀fọ̀ ẹlẹ́dẹ̀ ni ó padà sínú ẹrọ̀fọ̀ ẹ̀. Ẹlẹ́dẹ̀ tó ń ṣe lọ́ṣọ̀ọ́ tó ń ṣe orí ẹṣin funfun. Ó padà sínú ẹrọ̀fọ̀, ó ti jẹ́ kó mọ orí èèyàn tó ń wọ́n ti jẹ́ kó mọ orí ẹ̀dá tó ń jẹ́ nìyẹn. Ìyẹn dẹ̀ tí wọ́n nìyẹn. Wọ́n yẹ wọn ò rí kan tó fẹ́ ṣe. Wọ́n kàn máa twist, ó máa wá àtàmàtàmọ̀ káàkiri ni. Ó máa ṣe, ó kàn tó ṣe kiri orí social media ni, kò sí kan tó fẹ́ ṣe. Kò sí kan tó fẹ́ ṣe, èèyàn tó náà ti gbé kó tó sì kàn máa já wálẹ̀ láéláé. Ọ̀fọ̀ wọn ni kọ́ máa bá yí. Ẹ tó ní tó òkè ó ní ẹ àwọn oní oògùn àti mọ. Gẹ́gẹ́ bí òun sọ pé Christian kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ kó òun gbọ́ fún ẹ lọ́gọ́ lápọ̀jù. Òun gbọ́ fún ẹ ní ọ̀dà. Ẹ ti mọ̀ pé òun gbọ́ngàn ni kò ní ọpọlọ, ọlọ́pọlọ lílọ, ọpọlọ ti yẹ. Eléyìí tó yẹ kókó fi ní ohun ìgbọ̀jọ́. Èèyàn tó ń bá pọ̀ wàhálà kò yọjú, kò sọ kò sẹ́kọ̀, kò sọ̀rọ̀, kò fèsì. Kò yẹ kó ti máa ó ti sọ̀rọ̀ dájá ló ń kọ́ lọ máa gbó kiri. Wọ́n sì wá ń ṣe bí ajá dìgbò. Wọ́n wá ń bugi jẹ. Ah, wọ́n ní silence is a best answer for a fool. Ah, mo gbé fàgbàlá. Èèyàn ni. Ó fẹ́ kí
Ó fi wíwò pa wọ́n dànù.
Ó wá tó wọn lára ẹ̀ mọ̀ olóyìn àbúrò ẹ̀ ni, àbúrò ẹ̀ ni. Ṣé wọ́n lè gbaṣọ lára àbúrò ẹ̀ ń tà ní? Olórí burúkú làfàànà. Ṣé òun lè ṣe olóàbúrò ẹ̀ jẹ́ ẹ ni? Ó dẹ̀ ṣiṣẹ́ ẹ̀gbọ́n dájúdájú, ẹ̀gbọ́n àjàrà àbùkà àwọn àdàgbàjẹ́ra òkú.
Ìyẹn ẹgbẹ́ tiẹ̀ mọ iye ọmọ tó bí, àgbàlá mọ iye ọmọ ìyá ẹ̀.
Àwọn àfa àjá ànámọ̀, àwọn àfa ẹni bí, àwọn àfa jàkújàkú jàtijàti. Irú wọn tẹ bá irú wọn bẹ́yẹn. Ok, àfa tó náà woṣẹ́ ẹjọ́, kí ló ṣe? Kì í ṣe ògùn ni. Ṣé Kùránì ló fi ń woṣẹ́ ni? Kùránì kan ló fi ń ẹjọ́. Ṣé wà nínú ìlànà ẹ̀sìn pé kọ́ máa woṣẹ́, kọ́ máa ṣe kiri kan, kọ́ máa tẹ yanrìn, kí ni kọ́ máa bá àwọn àǹjẹ̀, àwọn kan náà máa ṣe rókíà, wọ́n ní wọ́n ṣe rókíà fún yàn. Kí ni yẹn? Kí ni yẹn? Kì í ṣe bọ́ ni. Ẹ wọ́n ó dọ̀ pé àwọn tó bá ṣọ́ra, Forí gbèpè, wọ́n máa fi orí gbèpè. Èèyàn kan tó wà sí lòun gbó wípé gbogbo ìgbó ẹ̀mọ́ tó wọ́n ló mú gan. Apọ̀dà làpá yẹn àwọn òfin sọ pé ìwọ nìkan ló gbọ́ ṣùgbọ́n tún dín ní ó dẹ̀ ti wà yẹn, wọ́n fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ní àwọn náà máa pín inú ẹ̀ because tẹ́ni ìlú ilé tó bá ṣe bẹ́ẹ̀ tó bá lù àwọn gan fúnra wọn gan, àwọn náà ti mọ̀ pé ti gbé ẹ wọ jẹ́ mo gbọ́ ẹ jẹ́ mo tẹ̀sán náà.
Ẹ ṣé gan màmí, ẹ ṣé gan mà. Ah, ẹ jẹ́ ń pe mọ́mì padà kọ́ wọn wọlé. Ẹ jẹ́ ń pọ́n wọn padà. Ẹ o ń bọ̀. Okay. Hello, màmí. Hello, ma.
Hello.
Ah, ẹ kúrọ̀lẹ́ sà.
Mo ń wo program yẹn ṣe ti tẹ̀sí wà live, ẹ wà live on Facebook.
Bẹ́ẹ̀ ni sà, mo rí kọ́ yìí náà ni.
Ẹ mo ẹ mo fẹ́ dá sí.
Bọ̀ èèyàn wà lórí àgbo. Ẹ ṣé gan bàbá mi.
Mi wàá mọ̀ pé Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣé gan sà.
Yorùbá ní pé tí kúkúrú ò bá gbọ́n, kí ló ṣe léè tó ga? Ká ní Muyideen ò bá gbọ́n, àwọn human rights tó lọ fẹjọ́ sùn, ṣé kàn mọ́ wọn mọ procedure tó yẹ kàn follow kan tó máa gbé síta ni?
Síta.
Bọ́n ṣe ń gbé síta yẹn, wọ́n tún expose ẹ̀ the more.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Now ìyàwó tán fẹ́ gbé mọ́ra, wọ́n fẹ́ gbé mọ́ra kan fi lè ráàyè come back ni. Ojú ló ń tì wọ́n tán fi ń wá any crooked way láti. The easiest thing ni wípé kan wá means bó ṣe parí aáwọ̀ tó ń lọ. Easy thing tó ṣe parí ni, but tán bá ti títí ẹ̀sìn bọ́, thank God pé both Muslims and Christians, kò sẹ́ni tó gba ti gbogbo àwọn àfáà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rẹ́lẹ̀ tó máa ń dùn mí jù ni wípé àwa Yorùbá abàjẹ́ ebi bí ẹnìkan torí ọ̀rọ̀ Muyideen ni mo ti sọ́ra ṣe lórí ìrànlọ́wọ́. Ìlú tí mo wà, mo ti help àwọn èèyàn kan ti fojú mi rí ṣégè, mo dẹ̀ ti vow pé never again.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Chicago mo ti ń bá yín sọ̀rọ̀ yín tí àwọn èèyàn ti ṣe sí mi níbí náà tí mi mọ̀ rí, tá a gbà mọ́ra, tá a ṣe náà, tó tún jẹ́ pé at the end of the day wọ́n tún padà stab bá stab èèyàn ni. Ṣé rí oore níwọ̀n.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Gbogbo nǹkan dẹ̀ ń ṣe kò yẹ ká máa ṣe torí ẹni tó fẹ́ ṣoore ó pọ̀, ẹni tó ń ṣoore fún ni ò sí, because aláìmoore ló ti pọ̀ jù.
Sí. Ló pọ̀ jù, bẹ́ẹ̀ ni daddy.
Bó ṣe wà lára àta ló wà lára ẹni tó close mọ́ yàn, tó jọ mọ, tó tún jẹ́ ẹ̀jẹ̀ yàn gan. Kì í ṣe pé dandan bóyá Muslim or Christian, whatever. Ẹni tó bá jálá ìmoore á jálá ìmoore ni. Ṣùgbọ́n tó kàn dùn mí ni pé àwọn àgbààgbà tán ní kí kó wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́, àwọn àgbààgbà àfáà yẹn tán wà lọ́jà torí ọmọ tẹ Muyideen ti ń wọ, ojú tì wọ́n. Àgbà wọn ò tó lé. Adúpẹ́ pé àwọn Muslim scholar tán dá sí i, tán jẹ́ kán mọ̀ wípé kí n ṣe ogun ẹ̀sìn lílé tó ń lọ yìí. Ẹ ẹ Rámọ́tà ló jáde yẹn, a lot of people like that. Yàtọ̀ fún pé bí a Muslim or Christian, ṣé ká wá máa béèrè wípé ẹ̀sìn wo ló ń ṣe ká tó ṣèyàn lóore ní tá à ń sọ ní, àbí báwo? Àbí ká máa béèrè píṣàn pé tí mo fẹ́ ràn lọ́wọ́ yìí, báwo ló ṣe jẹ́? Because ẹ lè ràn lómi lọ́wọ́ náà kó jẹ́ Christian ní tí ó bá ṣe wọ́n ó ṣe torí ẹni tó bá ti Bíbélì ní láti inú ni wọ́n ti yẹn pa wíwọ́. Ẹni tó bá yẹn pa wíwọ́ láti inú, kò sí ní tẹ̀lé ṣe fún un. Ìyẹn náà mo ní kí n sọ káyọ̀ fún àwọn èèyàn náà láàyè láti dá sí Orí níwọ̀n.
Ẹ ṣé daddy, ẹ ṣé daddy mi. Ẹ ṣé gan sà, àgbáyé adalẹ́ sà, ẹ ṣé gan sà. Ó ní agbára o, ọ̀rọ̀ Muyideen ó ní agbára. In fact, bí èèyàn bá tẹnu bọ̀rọ̀ Muyideen láti ẹ̀ní di ọ̀la, èèyàn ò ní lè sọ tán. Ẹ mọ̀ pé lánàá mi ní lè play ẹ̀, mo kàn sọ̀rọ̀, mo kàn fẹ́ mẹ́nu bà ni, ìyẹn tún dọ̀la. Tí n bá wá lọ́la, máa wá Monday. Ẹ mọ̀ pé lánàá tá à ń ṣe tọ̀rọ̀ Muyideen lọ lánàá, tẹ́ ẹ bá gbàgbé, a wà ní 25 minutes 44 seconds, a dẹ̀ wà lórí owó 120,000. Mi ní continue ẹ̀ torí mo ti lò 2 hours, so mi ní continue, màá bá máa gbé padà wá. Ẹni ó sì níbì kan tí mo fẹ́ kẹ́ ẹ rí nínú fídíò yẹn tí ò tí ì débẹ̀, ẹni tó ń claim owó, ohun táwa bá gbé wá confirm ni.
Ẹni tó ń claim owó ẹ máa play ẹ̀. Tí n bá lè wá lọ́la, máa wá mọ́ni. Tí n bá dẹ̀ lè wá àkọ́kọ́ tààrẹ ẹni tó sì fẹ́ pè wọlé tí ò bá sí mọ́, ẹ jẹ́ kí n máa fi èyí dágbére láti lo 2 hours. Ẹ jẹ́ kí n fa àwọn èèyàn mi sílẹ̀. Ẹ jẹ́ kí n máa fi èyí dágbére pé èmi ọmọ yín, aya yín, àbúrò yín, ọ̀rẹ́ yín tí à ń kí i, wọ́n fàsìkò yìí dágbére lọ́wọ́ gbogbo wa. Ogun ó jáde kò wọlé kò ní jẹ́ ìpín yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Èmi á máa gbàdúrà kan lórí ètò mi pé gbogbo abiyamọ pátápátá tí wọ́n ń jìyà lórí ọmọ, gbogbo abiyamọ pátápátá tó ń ṣe kìràkìtà, tó ń ṣe làálàá lórí ọmọ, pé tó bá dọjú alẹ́ káwọn jẹun ọmọ. Gbogbo yín pátápátá, ẹ̀ mà ní jìyà lọ́wọ́ ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Aláwòrán ò ní fọmọdán yín wò. Èṣù tó ń ṣe ọ̀tá ẹ̀mí náà ò sì ní fọmọdán yín wò lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọmọ yín ò ní bugi jẹ o, ọmọ yín ò ní dìdàkudà, ẹ̀yin náà wà ní dìdàkudà fáwọn èso tó tara yín jáde lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n fàsìkò ìdágbére lẹ́ẹ̀kan sí wípé.